Ìjàḿbà ọkọ̀ alágbára ṣẹlẹ̀ lórí Third Mainland Bridge ní ìpínlẹ̀ Èkó, gbẹ̀mí lẹ́nu àwọn ènìyàn, fi àwọn ẹlòmí-ín sínú ìfarapa yánnayànna. Lẹ́yìn tí ọlọ́pàá pa Mene ní ìpínlẹ̀ Delta, tí ọlọ́pàá mìíràn sì fọ́ pọ́npọ́n mọ́ ọlọ́kadà lórí nílùú Ìsẹ́yìn tóun náà gbabẹ̀ kú, ìṣẹ̀lẹ̀ míì ni ó tún ti ṣẹlẹ̀ láti ọwọ́ àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara. Kí ni wọ́n ṣe fún ọmọ ọdún 16 tí ó jẹ́ obìnrin tó wà lákàtà wọn? Ọ̀rọ̀ yìí gbẹnu tán o.
Ìgbà tí mo dẹ̀ débẹ̀, wọ́n nà mí, wọ́n tì mí mọ́ cell. Ó dẹ̀ ní ẹ̀ẹ̀kan báyìí, Jímọ̀ nínú àwọn ọlọ́pàá ti toast mi rí tẹ́lẹ̀.
Ó gba owó ìtúsílẹ̀, ó tún pa ọmọ ọlọ́mọ. Ajínigbé kan rèé èyí tí ọwọ́ tẹ̀ ní ìpínlẹ̀ Ògùn. Báwo ló ṣe ṣe é? Níbo lọ́wọ́ ti tẹ̀ ẹ́? Ọ̀rọ̀ yìí fa kíkì. Gbogbo ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí lẹ́ ó máa gbọ́ láìpẹ́.
Yorùbá Gidi TV.
Lẹ́yìn tí ọlọ́pàá pa Mene ní ìpínlẹ̀ Delta, tí ọlọ́pàá mìíràn sì fọ́ pọ́npọ́n mọ́ ọlọ́kadà lórí nílùú Ìsẹ́yìn tóun náà gbabẹ̀ kú, ìṣẹ̀lẹ̀ míì ni ó tún ti ṣẹlẹ̀ láti ọwọ́ àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara. Kí ni wọ́n ṣe fún ọmọ ọdún 16 tí ó jẹ́ obìnrin tó wà lákàtà wọn? Ọ̀rọ̀ yìí gbẹnu tán o. Ṣé ká ní wípé àwọn kàńdá ni wọ́n pọ̀ jù nínú ìrẹsì níléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ wa Nàìjíríà? Ọmọ ọdún 16 kan rèé èyí tí ó ti fi ẹ̀sùn kan àwọn òṣìṣẹ́ ọlọ́pàá ilẹ̀ Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Kwara fún bí wọ́n ṣe fi ìyà jẹ lọ́nà àìtọ́ tí wọ́n sì dá dúró. Bákan náà ni wọ́n sì tẹ ẹ̀tọ́ rẹ̀ lójúmọ́lẹ̀ látàrí bí wọ́n ṣe ń wá ẹ̀gbọ́n rẹ̀ kan èyí tí wọ́n sọ wípé ó jẹ́ afurasí tí ó ja olè. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ ọmọbìnrin ẹni ọdún 16 náà, ó jẹ́ kó di mímọ̀ nínú fọ́nrán kan èyí tí ó ń lọ kiri lórí ayélujára ni ó ti jẹ́ kó di mímọ̀ pé àwọn ọlọ́pàá yìí ni wọ́n ráwọ́ tóun tí wọ́n sì mú òun lọ sí inú àgọ́ wọn. Níbi ibẹ̀ ni wọ́n ti ń tẹ ẹ̀tọ́ òun lójúmọ́lẹ̀. Arábìnrin yìí torúkọ rẹ̀ ń jẹ́ Esther Àránṣẹ́ọlá ni ó jẹ́ kó di mímọ̀ wípé àwọn ọlọ́pàá ni wọ́n ya wọ ilé àwọn ní ìpínlẹ̀ Kwara nígbà tí wọ́n ń wá ẹ̀gbọ́n rẹ̀ èyí tí wọ́n sọ wípé ó lọ́wọ́ nínú ẹ̀sùn olè kan. Ó jẹ́ kó di mímọ̀ wípé nígbà tí wọ́n wá ẹ̀gbọ́n òun títí ní ilé tí wọn ò rí ní wọ́n bá ráwọ́ tó òun, bí àbáradàn á sì fi òbẹ̀ ṣẹbọ ni wọ́n ṣe mú òun lọ sí àgọ́ ọlọ́pàá wọn èyí tó sì ti òun mọ́ àhámọ́. Ó jẹ́ kó di mímọ̀ wípé ẹ̀gbọ́n òun ni ó hu ìwà tí kò tọ́, èwo ni wípé tẹ́ fi wá ráwọ́ tó mi. Ó tún wá sọ ọ́ di mímọ̀ wípé ṣáájú ni wọ́n ti kọ́kọ́ fi ọwọ́ òfin mú ìyá rẹ̀ lórí wípé wọ́n ń wá ẹ̀gbọ́n rẹ̀, ṣùgbọ́n ìyá òun ni wọ́n padà gba béèlì rẹ̀ nígbà tí àsìkò tí ó lọ. Ó tún jẹ́ kó di mímọ̀ pé lẹ́yìn àsìkò díẹ̀ ni wọ́n tún wá ẹ̀gbọ́n òun wálé tí wọn ò tún rí ẹ̀gbọ́n òun ló fi wá ráwọ́ tó òun. Ó jẹ́ kó di mímọ̀ pé ọ̀kan lára àwọn ọlọ́pàá òun tí orúkọ rẹ̀ ń jẹ́ Jimoh ni ó ti kọ́kọ́ kọ inú ìfẹ́ sóun wípé káwọn méjèèjì jọ wà ní ìfẹ́ ìdákọ́ńkọ́, ṣùgbọ́n tí òun sì sọ wípé rárá, kò lè ṣẹlẹ̀ nítorí pé ọmọ kékeré ni òun. Ó wá jẹ́ kó di mímọ̀ pé lẹ́yìn ìgbà tí wọ́n ráwọ́ tó òun tí wọ́n mú òun lọ sí àgọ́ ọlọ́pàá òun ní ọlọ́pàá tí orúkọ rẹ̀ ń jẹ́ Jimoh ọ̀hún ni ó bẹ̀rẹ̀ sí ní dúnkokò mọ́ òun wípé ọwọ́ tẹ̀ ọ́, gbogbo fúlẹ́ńgẹ fúlẹ́ńgẹ rẹ ó ti di wọ̀ nínú àgọ́ wa, ń tì ọ́ mọ́lé, gbogbo tó ṣe fi mí pa á, gbogbo ẹ̀ pátápátá ni màá gbẹ̀san rẹ̀ lára rẹ̀. Gbogbo àwọn ọ̀rọ̀ yìí ni ó ń jẹyọ láti ọ̀dọ̀ ẹnu ọmọbìnrin yìí. Bákan náà ni ó tún jẹ́ kó di mímọ̀ pé lẹ́yìn èyí ni wọ́n wá ti òun mọ́ àhámọ́ tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní na òun. Bẹ́ẹ̀ ni wọ́n sì ń bi òun léèrè pé kí òun jẹ́wọ́ níbi ibo ni ẹ̀gbọ́n òun lọ. Bákan náà ni ó sọ wípé ọ̀gbẹ́ni Jimoh ọ̀hún ni ó sọ wípé Ọlọ́run ti mú òun, òun ti kó sí ọwọ́ àwọn. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀, ó jẹ́ kó di mímọ̀ pé níṣe ni wọ́n bẹ̀rẹ̀ sí ní dúnkokò mọ́ òun tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní na òun kó tó di wípé òun bẹ̀rẹ̀ sí ní sọ gbogbo ohun tí òun mọ̀ nípa ẹ̀gbọ́n òun. Ó tún jẹ́ kó di mímọ̀ pé wọ́n tún dúnkokò mọ́ òun wípé bí òun ò bá sọ̀rọ̀ nípa ibi tí ẹ̀gbọ́n òun lọ, wípé wọ́n máa ti òun mọ́ ẹ̀wọ̀n, wípé wọ́n máa rán òun lọ sẹ́wọ̀n. Arábìnrin ọ̀hún ni ó wá jẹ́ kó di mímọ̀ pé wọ́n ti òun mọ́lé, wọ́n jẹ́ kóun ríta, wọ́n na òun, wọ́n sì fi ìyà jẹ òun lọ́nà àìtọ́ èyí tí ó tẹ ẹ̀tọ́ rẹ̀ mọ́lẹ̀. Gbogbo àwọn ọ̀rọ̀ yìí ni ó jẹ́ kó di mímọ̀ nígbà tí ó ń fi ọ̀rọ̀ kan síta èyí tí ó ń lọ kiri lórí ayélujára. Níbàámu pẹ̀lú ìròyìn ọ̀hún, gbogbo akitiyan láti bá alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Kwara sọ̀rọ̀ ni ó já sí pàbó. Ó wá jẹ́ kó di mímọ̀ pé arákùnrin kan tí orúkọ rẹ̀ jẹ́ Òjó Àbáyọ̀ ni ó sọ di mímọ̀ ní ọjọ́ Ìṣẹ́gun àná, ìyẹn ọjọ́ 5 oṣù 5 ọdún 2026, ni ó jẹ́ kó di mímọ̀ pé arábìnrin ọ̀hún ni wọ́n ti mú kúrò ní agbègbè.
Náà nítorí pé ó wà ní ìkáyàsókè, kò sì wà ní ìròrí èyí tí ó péye. Ó wá jẹ́ kó di mímọ̀ pé arábìnrin yìí ni ó ní ọgbẹ́ inú, èyí tí a tún mọ̀ sí ọ́sà, ṣùgbọ́n àwọn ọlọ́pàá yìí ni wọn ò tiẹ̀ kọbi ara sí i pẹ̀lú bí arábìnrin yìí ṣe ń bẹ̀bẹ̀ wípé kí wọ́n jọ̀ọ́, kí wọ́n fóun lóúnjẹ àti wípé kí wọ́n fóun lómi nítorí pé òun ní ọgbẹ́ inú. Ó jẹ́ kó di mímọ̀ pé àwọn ọlọ́pàá yìí ni wọn ò tiẹ̀ kọbi ara sí i, tí wọ́n sàn sọ fún un wípé kó tètè mọ sọ ibi tẹ́gbọ̀n rẹ̀ wà, àjẹ́bẹ̀ wọn yóò rán lọ sẹ́wọ̀n. Gbogbo akitiyan láti bá alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Kwara, ìyẹn Adékìmí Òjó, sọ̀rọ̀ ni ó já sí pàbó. Níbàámu pẹ̀lú ìròyìn ọ̀hún, àwọn oníròyìn ni wọ́n tún kàn sí alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Kwara, ìyẹn Adétóhùn Èjìrẹ́ Adéyẹmí, wípé bóò ni ọ̀rọ̀ ọ̀hún ṣe ṣẹlẹ̀. Arábìnrin Adétóhùn Èjìrẹ́ Adéyẹmí ọ̀hún ni ó wá jẹ́ kó di mímọ̀ pé kí wọ́n bóun sọ̀rọ̀ ní orí ẹ̀rọ WhatsApp, èyí tí àwọn oníròyìn sì bẹ̀rẹ̀ sí ní tẹ àtẹ̀jíṣẹ́ sí i ní orí WhatsApp. Ṣùgbọ́n títí di ìgbà tí a fi ń kó ìròyìn yìí jọ, alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Kwara, Adétóhùn Èjìrẹ́ Adéyẹmí, ni ò tí ì fèsì sí ọ̀rọ̀ náà. Pẹ̀lú bí ìròyìn ọ̀hún ṣe lọ ní ọjọ́ Ajé ní ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Kwara ọ̀hún ni wọ́n sọ di mímọ̀ pé lóòótọ́ àti lódodo ni wọ́n ráwọ́ tó arábìnrin kan èyí tí ó jẹ́ ọmọdé ẹni ọdún 16 èyí tí wọ́n ráwọ́ tó látàrí pé ẹ̀gbọ́n rẹ̀ ni ó fẹsẹ̀ fẹ́ lórí ẹ̀sùn wípé ó lọ ja olè. Olè ọ̀hún ni wọ́n jẹ́ kó di mímọ̀ pé wọ́n jà ní agbègbè Àràndùn níjọba ìbílẹ̀ Ìrẹ́pọ̀dùn ní ìpínlẹ̀ Kwara. Wọ́n wá jẹ́ kó di mímọ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá ni ó gba ọ̀rọ̀ yìí láti ọ̀dọ̀ àwọn ilé èyí tí wọ́n lọ fọ́, ṣùgbọ́n wọ́n tún jẹ́ kó di mímọ̀ pé arákùnrin yìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Timothy Àránsíọlá, tí ó jẹ́ ẹ̀gbọ́n Esther Àránsíọlá, ni ó lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ ìdígunjalè náà, èyí tí wọ́n sì wá lọ ilé, ṣùgbọ́n ó ti sá kúrò nílé. Wọ́n wá jẹ́ kó di mímọ̀ pé nítorí ìdí èyí ni iléeṣẹ́ ọlọ́pàá fi ráwọ́ tó àbúrò rẹ̀ Esther Àránsíọlá, bóyá yóò sọ ibi tí ó wà. Ṣùgbọ́n ọmọ yìí ló sọ wípé wọ́n fi ìyà jẹ òun lọ́nà àìtọ́, pàápàá jùlọ ọlọ́pàá tí orúkọ rẹ̀ ń jẹ́ Jimoh, nítorí pé ó ti kọ ẹnu ìfẹ́ sóun rí, tí òun sì sọ wípé rárá, òun ò lè ṣe. Ó wá sọ wípé Ọlọ́run mú òun, wípé òun ti padà kó sí ọwọ́ wọn, wọ́n wá ti òun mọ́lé. Ṣùgbọ́n ìròyìn ti gbé jáde wípé wọ́n ti padà fi ọmọ òun sílẹ̀, wọ́n sì ti mú ọmọ òun kúrò ní agbègbè ìjọba ìbílẹ̀ Ìrẹ́pọ̀dùn láti lè fi jẹ́ kó ní ìròrí tó péye nítorí ìwà táwọn òṣìṣẹ́ ọlọ́pàá tí wọ́n hù sí. Ṣé ká wá sọ wípé òfin orílẹ̀-èdè wa Nàìjíríà ó fààyè gba bí a ò bá ràdán á máa fòbẹ̀ ṣẹbọ, àti pé bí ẹ̀ bá wá ràdán, irú ọ̀bẹ wo lẹ fẹ́ fi ṣẹbọ? Ṣé ọmọ kékeré ẹni ọdún 16 ló wá kò fún iléeṣẹ́ ọlọ́pàá wípé wọ́n máa lò láti fi rọ́pò ẹ̀gbọ́n rẹ̀ ẹni ọdún 19? Ó gba owó ìtúsílẹ̀, ó tún pa ọmọ ọlọ́mọ. Ajínigbé kan rèé èyí tí ọwọ́ tẹ̀ ní ìpínlẹ̀ Ògùn. Báwo ló ṣe ṣe é? Níbo lọ́wọ́ ti tẹ̀ ẹ́? Ọ̀rọ̀ yìí fa kíkì. Ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ògùn ni ó ti ráwọ́ tó arákùnrin kan ẹni 30 ọdún tí orúkọ rẹ̀ ń jẹ́ Báyégún Nathaniel látàrí pé ó jí ọmọbìnrin ẹni ọdún 16 gbé tí ó sì pa á lẹ́yìn ìgbà tí ó gba owó ìtúsílẹ̀ rẹ̀. Orúkọ ọmọbìnrin ọ̀hún ló ń jẹ́ Adégbájú Florence, èyí tí ó jí gbé ní ìjọba ìbílẹ̀ Ṣàgámù ní agbègbè Ògìjò ní ìpínlẹ̀ Ògùn. Níbàámu pẹ̀lú ìròyìn tí ó jẹ jáde láti ọ̀dọ̀ iléeṣẹ́ ọlọ́pàá, wọ́n jẹ́ kó di mímọ̀ pé afurasí ọ̀hún ni ó gba owó ìtúsílẹ̀ tí ó jẹ́ ẹgbẹ̀rún lọ́nà 500 náírà láti ọwọ́ ẹbí ọmọ tí ó jí gbé náà kó tó di wípé ó pa ọmọ ọ̀hún tí ó sì lọ́ọ́ sọ òkú rẹ̀ sínú odò kan. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ láti ọ̀dọ̀ alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ògùn, DSP Olùṣèyí Babáṣèyí, ó fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ ní ọjọ́ Ìṣẹ́gun àná, ìyẹn ọjọ́ 5 oṣù karùn-ún ọdún 2026, tí ó sì jẹ́ kó di mímọ̀ pé wọ́n ti ráwọ́ tó afurasí náà látàrí ìwà ọ̀tẹlẹ̀múyẹ́ èyí tí ẹ̀ka tó ń mójútó ìjínigbé ní ìpínlẹ̀ Ògùn èyí tí ó ṣe. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀, ó jẹ́ kó di mímọ̀ pé afurasí yìí ni ó jí ọmọbìnrin yìí gbé ní ọjọ́ 8 oṣù kẹrin ọdún 2026 ní nǹkan bíi aago 5 ìrọ̀lẹ́ ní agbègbè Ògìjò, èyí tí ó sì jẹ́ kí ẹ̀ka èyí tí ó mójútó ìjínigbé ní ìpínlẹ̀ Ògùn ní ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní wá Ọmọ ọ̀hún pẹ̀lú ìwà ọ̀tẹlẹ̀múyẹ́ èyí tí ó ní orí pípé. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀, ó jẹ́ kó di mímọ̀ pé ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ni ó gbọ́ ìjábọ̀ kan èyí tí ó sì pè fún kí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ ìwádìí lórí ọmọ ọ̀hún. Ó wá jẹ́ kó di mímọ̀ pé látàrí iṣẹ́ ìwádìí èyí tí ó gbóná gidi gan tí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún ṣe, ìyẹn ẹ̀ka èyí tí ó mójútó ìwà ìjínigbé, ni wọ́n fi ráwọ́ tó arákùnrin yìí ní ọjọ́ 2 oṣù karùn-ún ọdún 2026 ní nǹkan bíi aago 2 ọ̀sán, èyí tí wọ́n sọ wípé ó lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ ìjínigbé náà. Babáṣèyí, èyí tí ó ṣe alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ògùn, ní wàá jẹ́ kó di mímọ̀ pé akitiyan iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ògùn lórí bí ẹ̀sùn ọ̀hún ṣe lọ àti iṣẹ́ ìwádìí ni wọn yóò bẹ̀rẹ̀ ní pẹrẹwu pẹ̀lú bí wọ́n ṣe ti gbé òkú ọmọ ọ̀hún tí wọ́n ti lọ gbé sí ilé ìwòsàn láti ṣe iṣẹ́ ìwádìí èyí tó tọ́ lórí ohun tí ó ṣekú pa ọmọ náà. Níbàámu pẹ̀lú alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ògùn, Bọ̀dé Ọ̀jájúní, ni ó fi ìkẹ́dùn rẹ̀ hàn lórí ìwà burúkú yìí èyí tí arákùnrin yìí hù, tí ó sì kẹ́dùn pẹ̀lú mọ̀lẹ́bí ọmọ ọ̀hún. Bákan náà ni ó jẹ́jẹ́ wípé ìdájọ́ òdodo òun ni yóò wáyé. Ọ̀jájúní ni ó tún wá sọ ìfarajìn iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ògùn sí dídáàbòbò ẹ̀mí àti dúkìá àwọn ará ìlú. Bákan náà ni ó tún sọ wípé gbogbo àwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá ni wọ́n yóò fi ojú wọn ba òfin tí wọ́n yóò sì fi imú wọn dánrin. Ó wá jẹ́ kó di mímọ̀ wípé ẹlẹ́ṣẹ̀ kankan kò ní lọ láì jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀. Ìjàmbá ọkọ̀ alágbára ṣẹlẹ̀ lórí Third Mainland Bridge ní ìpínlẹ̀ Èkó, gbẹ̀mí lẹ́nu àwọn ènìyàn, fi àwọn ẹlòmíín sínú ìfarapa yánnayànna. Gbogbo wa la máa ń gbàládùra wípé ọjọ́ tí ebi bá ń pa ọ̀nà kọ́lọ́un má jẹ́ ká sí lọ́nà, ọjọ́ tí ilé bá fẹ́ gbẹ̀jẹ̀ kọ́lọ́un má jẹ́ ká sí nílé. Bẹ́ẹ̀ kọ́ ni ọ̀rọ̀ rí ní ìpínlẹ̀ Èkó lánàá nígbà tí àwọn ọkọ̀ Sienna méjì kan tí wọ́n la orí bora wọn ní orí afárá Third Mainland Bridge èyí tó wà ní ìpínlẹ̀ Èkó. Níbàámu pẹ̀lú ìròyìn ọ̀hún, obìnrin kan gbẹ́mìí mì lójú ẹsẹ̀ nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún nígbà tí àwọn mẹ́rin mìíràn sì farapa yánnayànna nínú ìṣẹ̀lẹ̀ náà èyí tó wáyé láàrin ọkọ̀ Toyota Sienna méjì kan èyí tí wọ́n sọrí mọ́ra wọn ní agbègbè Third Mainland Bridge ní ìpínlẹ̀ Èkó ní àná ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 5 oṣù karùn-ún ọdún 2026. Níbàámu pẹ̀lú àwọn ènìyàn tí wọ́n wà níbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀, wọ́n jẹ́ kó di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni ó wáyé ní orí afárá ọ̀hún èyí tí ó súnmọ́ agbègbè Ìyànà Òwòrò ní ìpínlẹ̀ Èkó. Ọláwálé Àfọlábí, ẹni tí ó jẹ́ agbẹnusọ fún àjọ tó ń mójútó lílọ bíbọ̀ ọkọ̀ ní ojú pópó ní ìpínlẹ̀ Èkó, ìyẹn LASTMA, ó jẹ́ kó di mímọ̀ pé lóòótọ́ àti lódodo ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ ní òwúrọ̀ ọjọ́ Ìṣẹ́gun àná ọjọ́ 5 oṣù karùn-ún ọdún 2026 nígbà tí àwọn ọkọ̀ méjì kan tí wọ́n jẹ́ ọkọ̀ èrò èyí tí wọ́n sọrí mọ́ra wọn ní orí afárá náà. Ó tún jẹ́ kó di mímọ̀ wípé àwọn bíi mẹ́rin sí márùn-ún tó wà nínú ọkọ̀ ọ̀hún ni wọ́n farapa yánnayànna, èyí tó sì ti gbé wọn lọ sí ilé ìwòsàn èyí tó wà ní ibi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀ láti máa gba ìtọ́jú tó péye. Níbàámu pẹ̀lú iṣẹ́ ìwádìí nípa ohun tí ó fa ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ náà, ìjàmbá ọ̀hún ni ó wáyé láàrin ọkọ̀ Toyota Sienna méjì èyí tí wọ́n sọ wípé wọ́n sọrí mọ́ra wọn látàrí ìwàkuwà àti eré àsápajúdé àwọn ọkọ̀ méjèèjì. Bákan náà ni ó tún fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé àjọ èyí tí ó jẹ́ Tiger Squad ti C3 Command ni ó tètè jí gìrì sí ojúṣe wọn lẹ́yìn ìgbà tí wọ́n rí wípé ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún ṣẹlẹ̀ ní nǹkan bíi aago 7:30, ìyẹn 7:26 a.m. Nígbà tí wọ́n yóò fi dé ibi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀, ó ti tó nǹkan bíi aago 8 òwúrọ̀, ìyẹn 8 o'clock a.m., kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní dóòlà àwọn ènìyàn tó wà níbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀. Ó fi kún wípé àjọ LASTMA ni ó ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀ka ti Tiger Squad ọ̀hún, ìyẹn ti C3 Command, ni ó ṣiṣẹ́ pẹ̀lú àwọn òṣìṣẹ́ LASTMA ní ìpínlẹ̀ Èkó láti fi tètè jí gìrì sí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Níbàámu pẹ̀lú ìròyìn tó tún jẹ jáde láti ọ̀dọ̀ akọ̀wé àgbà fún àjọ LASTMA ní ìpínlẹ̀ Èkó, Olúfẹ́mi Òkè Ọ̀sanyìntólú, ni ó ṣàpèjúwe ìṣẹ̀lẹ̀ ọ̀hún gẹ́gẹ́ bí èyí tí wọ́n lè dábọ̀ rẹ̀, ṣùgbọ́n ó wáá sọ wípé àìnísùúrù àti àìtẹ̀lé òfin tó de ètò ìrìnnà ní ojú pópó ní ìpínlẹ̀ Èkó ni ó fa bí àwọn ọkọ̀ yìí ṣe kórí bora wọn, èyí tó sì gbẹ̀mí lẹ́nu èèyàn kan. Níbàámu pẹ̀lú Ọ̀gbẹ́ni Afọlábí, èyí tí ó jẹ́ akọ̀wé àgbà ọ̀hún, ó tẹnu mọ́ ìnílò láti máa jí gìrì Àti láti máa dẹ́kun àwọn eré àsápajúdé àti lílòdì sí àwọn òfin èyí tí ó de lílọ bíbọ̀ ọkọ̀ ní ojú pópó, nítorí pé ó léwu. Ó tún wá sọ fún àwọn awakọ̀ wípé kí wọ́n má máa yára wọn sílẹ̀, èyí tí a mọ̀ sí overtaking, níbi tí kò dára, àti wípé wọ́n gbúdọ̀ rí iwájú dáadáa wípé kò sí ọkọ̀ kankan tàbí nǹkan kan tó ń bọ̀ kó tó di wípé wọn yóò ya ọkọ̀ sílẹ̀. Ó wá fi kún un nínú ọ̀rọ̀ rẹ̀ wípé kí àwọn onímọ́tò kí wọ́n rọra máa ṣe jẹ́jẹ́jẹ́ ní ojú pópó, nítorí pé ẹ̀mí ò láàrọ̀, ẹni tó bá délé tó débi tó ń lọ ni ó kógojá.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́, wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA Herbs and Shrub Spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA Herbs and Shrub Spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA Herbs and Shrub Spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA Herbs and Shrub Spices. Ọlọ́run ló ń fún wa ṣe.